Tibitire land, a land filled with milk and honey. The women were always happy. Even the children were never seen crying. As the good days were gone, the bad came.
Ìran kú ní jẹbọ, ìran àkàlàmàgbò àtòkú, mo jẹ yìí ná, màá tún jẹ míì sí i.
Ayélórùlé awo gún díá fúngún, ayélórùlé àwọn àkàlà ló ṣe bá aṣọ kò bákàlà, ayélórùlé òrá mi o, àkàlà rèé o.
Sẹ́ẹ̀rẹ́ ni táwọn wò yìí, ẹbọra ńlá ni, òòṣà ńlá ni, tí ì bára ẹ̀ lẹ́rù, tí ì bẹgbẹ́ ẹ̀ lẹ́rù pẹ̀lú, tó jẹ́ pé òun fúnra rẹ̀ ó dá dúró ni.
Ìgúnnugún ayé tí ń jẹbọ ọ̀sánú ayé mo pè yín, àkàlàmọ̀gbò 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 tí ń jẹbọ ọ̀kọ̀lé ọ̀run, má jẹ́ tìkọ̀lé ọ̀run mọ́, torí ilé ayé ni bàbá kan wá jẹ.
Ṣé lóòótọ́ lọmọ ń jẹun lójú àlá?
Ìran ogún ní ń jẹbọ, ìran àkàlà àjòkù máa mi, kí ni ìran bàbá mi ń jẹ?
Oró kẹta aláṣejù, oró kẹta aláṣejù, ọwọ́ bàtà aláṣejù, pípa ní ẹ̀pá, láàárọ̀ jẹ̀bà lọ́la.
Yé!
Ẹ̀mí tí ò ní dọ̀là ń lọ̀rọ̀ yín tí ń dógún ọdún táwọn wí fún yín pé dọ̀là dèpòdépò pé ẹ̀rọ oúnjẹ bá lọ́la.
Kí láǹfààní orógbó tá a jẹ tó ń korò? Apá kò láwẹ́, a tún ní ká figi rẹ̀ dáná, wọ́n ní èèwọ̀ ni, ó jùúlẹ̀ ni.
Àwọn sílé bàbá oníkòkò ni. Ìsì para mi.
Kí ló ló ṣeun náà?
Ìpara mi sí Ọlọ́run.
Irú kú wo ló ń wọ̀n?
Adigun.
Irú kú wo ló ń wọ̀n? Ṣé kú olómi ni?
Ah, irú ikú wo ló pa mọ́nàmọ́ná? Ebi ni irú ikú tí ó pa àwọn náà ni.